Nínú ilé, nínú ẹbí, nínú ìjòkó Kọ̀dìríyà, àti gbogbo tí jẹ́ Tìjàníyà. Mo kí gbogbo àwọn olóyè wa látòrí mínísítà wa tí wọ́n fowó kọ tó ní ti pé Aláìjọ Abubakar. Mo sì kí gbogbo àwọn tí tó jẹ́ ọ̀rẹ́, ará, ẹbí fún bàbá wa, bàbá àdínì, bàbá Ṣèrò, tí ẹ wá bá wa sí dárò ìyàwó tí wọ́n lọ rí. Àwa fi orúkọ Ọlọ́run tá a máa wí. Òun ní ó jẹ́ kí ti bàbá wa fúnra ara wọn. Àwọn tí wọ́n jẹ́ baálé fún ìyá tó lọ, bàbá wa Ṣèrò. Mo kí pẹ̀lú orúkọ Ọlọ́run tí a máa wí. Orúkọ Ọlọ́run náà la fi kí Ọlọ́run tó ní kí ilé yọ máa jẹ́ ilé, ẹbí máa jẹ́ bí, ìjọ yìí máa jẹ́ ìjọ. Ọlọ́run ní kí ojú àwọn bàbá ọ̀dà tẹ́mi wọn bàjẹ́. Nílé ọkọ ìyá wa Ṣèrò àti ilé bàbá tó bí ìyá wa Sàlátì. Ọba tí ọba ìlú Ìlọrin jẹ́ lánàá, ọlọ́mọdé ọba jẹ́ lé. Ọlọ́mọdé ọba jẹ́ títí dọ̀la. Mo wá kí bàbá ìmáàmù mọ́sálásí yìí àtàwọn àlífà àgbà tó kù nínú ilé yìí, olùjọ́ ọ̀nà Kàdíríyà, gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún wọn. Gbogbo ẹ̀yà sáti sáwà pátá láti fi tọ́ ike ti gbé má dákọ̀ ẹnìkan tí ń dákọ̀ ẹnìkan kọ́ má bàa jíjà àti gbogbo ẹ̀jẹ̀ tó yọ máa lé lọ́kùnrin lóbìnrin. Gbọ́dọ̀ tí mo fẹ́ máa wí yìí, èyí tó bá jẹ́ dáadáa bẹ́ẹ̀, bàbá wa Mùdírù Markaz lónìí. Àwọn ẹ̀yà sọ bàbá wa sí Ádámù Abdullahi Al-Ilory. Ọlọ́run bá fún kẹ́ bàbá náà. Ọlọ́run bá tọ́jú Mùdírù fún wa. Àwọn ẹ̀yà àgbàlagbà tí ẹ ti ń sábà látara tí sì ń gbàdé ní tí ọ̀wà gbà títí dọ̀la. Èyí tó wá kù díẹ̀ káàtó bẹ́ẹ̀ ajẹ́ ti ọmọ kí ó ní mo jẹ́, ọmọ kí ó máa gbàgbé nígbà míì àfọwọ́ ara létí. Àsìkò tá a wà yìí náà ni àsìkò tí gbogbo àwọn ẹni Ọlọ́run ti ń bẹ ní Mákà tí wọ́n ń dárúkọ Ọlọ́run lọ́wọ́, tí wọ́n ń dárúkọ Ànábì. Gbólóhùn tọ́kàn mi wí mo fẹ́ ká fi wọlé náà ni ẹjẹ́ àjọ wí ká lè pa pọ̀ mọ́ àwọn tí ń bẹ nílẹ̀ mímọ́. Gbólóhùn méjì ó pàtàkì jùlọ nínú gbogbo tí wọ́n ń wí, méjèèjì ní ká jọ sọ. Káwa náà dáhùn Ọlọ́run ní báwa náà ti dáhùn Ọlọ́run. Tó dá wá wò fún wa rẹ̀, á rí pé mo jẹ́ pé Ọlọ́run ọ̀dá Ọlọ́run. A sọ wípé òní ní ọjọ́ Àràfá, Àràfá tó papọ̀ mọ́ Jímọ̀. Ó Ọ̀la lọ́túnla wà lọ́wọ́ gbà fún wọn látọ̀lá lọ. A máa wí títí di ọjọ́ méjèèjì tó tẹ̀lé léyà láti fi kí Ọlọ́run sí ọba tó ní awáyé rere. Ọlọ́run jẹ́ sáyé wá. Àìsáyé wá wa ni pé ní Ìsìlámù láwà. Ọlọ́run ní awáyé rere wọn sì wá bí àwọn ẹni Ọlọ́run ló bí wa. Àti ìfàkọ̀sí kèfèrí díẹ̀. Ọwọ́ àtàsọ̀gbọ̀n wa níta jẹ́ padà sínú Ìsìlámù. Àwa eré Ọlọ́run fún Ọlọ́run ìjọba làmàkí ẹ̀ka ní tèmi tọ́ lójú yìí ni. Yàrá ìmọ̀ làwọn wá wàrà ìmọ̀ làyà yàrá àwọn àlè màsírò sọ̀rọ̀ yìí. Ọlọ́run dákun bá kí wọn pẹ̀lú ayé àtàkùn àti ìkiri dáhùn. Ọlọ́run sọ àwọn ìdílé kan bẹ́ẹ̀ tó máa máa kalẹ̀kalẹ̀ sọ nínú Suratu Al Imran. Ìdílé náà lọ bí ìdílé mẹ́ta àbí mẹ́rin. Àwọn ìdílé Sìrú Sọláàtì náà jọra wọn. Pẹ̀lú kó fi ìmánì ròyìn wọn, wọ́n fi bẹ̀rù Ọlọ́run ròyìn wọn. Gbogbo ìdílé tó bá wá rí bẹ́ẹ̀, ká dákun lórí tọ́lọ́run. Ká má torí nígbà tí dà káwá yí padà lẹ́yìn tí Ọlọ́run ti ní kí ilé wọn dáa. Mo fi ní Al-Qur'an àtàzíkiri, mo fi kí bàbá Imam Malik. Bàbá gbogbo wa ni wọ́n púpọ̀. Wọ́n ṣàdúrà fún mi lẹ́ẹ̀kan pé Ọlọ́run jẹ́ kí àlàáfíà náà máa lékún. Wọ́n ní àmì wọ́n lè jẹ́ sí nígbà tá a wà ní ọ̀gá alá dájọ́ kẹta ni wọ́n wá bẹ́ẹ̀. Wọ́n sì ń kí àwọn dókítà wa lóṣìṣìṣìṣìṣì. Ìpè ẹ dìde ní pẹ̀lú òkú Ọlọ́run, mo lè jẹ́ sí tó gbà omi àgbélé yìí ó tó gbà. Àlékún àlàáfíà, àlékún dáadáa lọ́wọ́ àti bàbá ìmọ̀ àti bàbá tí wọ́n jọ fi nísìn. Bàbá wọn sọ̀rọ̀ dákọ̀ bàbá wa Yakubu Ajáde. Bàbá ìmọ̀ fúnlẹ̀ nínú àṣàdúrà fáwọn náà. Gbogbo àyè ń bà lápapọ̀ gbogbo ọ̀rọ̀. Bàbá wa fà lọ́rí àṣàdúrà fáwọn náà. Náà, ẹ bá ń pèsè òrùn. Ẹ bá ń pèsè lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń pèsè lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ní inna Allah astafa Adama wa Nuha wa ala Ibrahim wa ala Imran ala al-alamin. Dhurriyyatan ba'duha min ba'd. Wallahu sami'un alim. Ádámà ìdílé kan ni, Nóà ìdílé kan ni, Ibrahim ìdílé kan ni, Imran ìdílé kan ni. Àwọn àwọn Ọlọ́run ṣe ìsìnfáwò fún wọn. Ìsọ́fà tọ́lọ́run wí wọn, kí ni túmọ̀ pé mo sà wọ́n lẹ́sà? Kí ni túmọ̀ pé mo fọ̀ wọ́n mọ́? Àlìsìfáwò yìí á wá ní pé istafahum Allahu bil-ilm. Ọlọ́run fi mọ̀ fọ̀ wọ́n mọ́. Wastafahum Allahu bil-iman. Ọlọ́run fi ìmánì ó di bẹ́rù fún wọn. Wastafahum Allahu bis-sabri ala al-balwa. Ọlọ́run sẹ̀ wọ́n lẹ́sà pé kí wọ́n lè ṣe sùúrù gba àdánwò mọ́ra. Istafahum Allahu bil-wilaya wan-nubuwwa wal-imara wal-khilafa. Wọ́n sà wọ́n lẹ́sà pẹ̀lú pé wọ́n jẹ́ wòlíì, gbogbo àbá àwọn ni wòlíì. Wọ́n sà wọ́n lẹ́sà pé wọ́n jẹ́ ànábì, gbogbo wòlíì kọ́ là nábì. Wọ́n sà wọ́n lẹ́sà pẹ̀lú pé kọ́ jọba gbogbo àwọn ìdílé wọn. Táwọn wò wọ́n fọmọ fúnra wọn ní. Wọ́n á máa fọmọ fúnra wọn nítorí kí àwọn ogun tí Ọlọ́run jẹ tó pín wọn yìí kọ́ bá dà. Wọ́n á wẹ tí wọ́n fọmọ fún. Wọ́n yìí fọmọ fún ẹ̀hànà. Wọ́n yìí fọmọ fún àṣírí. Ẹni tí àwọn orúkọ wọ̀nyí bá ń bẹ lára rẹ̀ ni wọ́n fọmọ fún. Lẹ́ẹ̀rí pé tápàtà wa nílé wọn yìí. Kéèyàn tó rọ́mọ wọn fẹ́ yóò ṣe wàhálà díẹ̀. Torí pé wọn fẹ́ kí nǹkan kí nǹkan kó sínú ìran wọn. Fúlàní náà máa ṣe bẹ́ẹ̀. Àwọn Lárúbáwá náà máa ṣe bẹ́ẹ̀. Tí ọmọ bá tó wá bọ́ta, wọ́n wá wo ilé kan tó jọ mọ́ ilé wọn. Ìlọ́fà ìyá wa Halima Sadiya tó fi bọ́ sọ́dọ̀ bàbá wa Sùúrù.
Báwo tí Ọlọ́run ṣe fún Ànábì Ibrahim? Àlè ìbáta jẹ́ kan bẹ̀ wà nùbú wọ̀ rìsáàlì. Ó ní inna Allah astafa Adam wa Nuha. Àwọn àwọn tó sí ìsìnfà wò lọ. Àwọn kan lára yìí pé Ànábì Ibrahim ní kò ní nínú sọ̀lá àti ìrun méjì.
ونسكي.
Sàlátù láti wà nínú nọ́sùkù tẹ́lẹ̀ kí ló tó wá dáàbọ̀ nùsùkì. Àwọn ìbára lọ́dọ̀ lágbára ànúsùkù يحتمل الصلاة والزكاة النفقات والصيام، عبادات متوالية متراكمة بالأجسام والأموال والأحوال. Kàbá dáàbọ̀ nùsùkù ó ti mú ẹran pípa mọ́ra ní. Káwọn lọ sí sàrà, káwọn jẹ sàrà, nùsùkù kẹnu. Alábàáyé náà ní ìwọ̀n mi tí mò ń kí.
ونسكي.
Sàrà mi, ààwẹ̀ mi, àìsùn mi, gbogbo wàhálà mi àti náwó náà.
ومحياي ومماتي.
Gbogbo ayé mi àti ikú mi lillahi rabbil alamin. Látàrí pé màkàmà náà Ibrahim ga púpọ̀. Àwọn adé tó bá wá jọba wọn, tó bá rí báwọn adé tó sì báwọn tó lọ fún àwọn ànábì Ọlọ́run fún àwọn náà nù. Èyí wá ní tí bàbá wa ṣe wù lẹ́sọ̀ láti mú dání. Láwọn sàláàtì, sàláàtì, sàláàtì. Àṣà ní Ibrahim ti wí síwájú. Ẹ̀jẹ̀ yìí wọ́n tó wá bí ìyàwó Àlímà. Wọn náà wọ́n sì fi lu ìgbésí ayé wọn àtàwọn ẹ̀gbọ́n wọn, àwọn àbúrò wọn ní gbogbo ilé tí wọ́n wà. Àwọn bàbá wa náà ni wọ́n wà kálẹ̀. Ẹ̀jẹ̀ náà ni ọ̀wá tán mọ́ ọ̀rọ̀ àwọn bàbá wa náà kálẹ̀ yìí. Nínú àwọn ọmọ kéékèèké náà tá a kí wí ẹ̀yìn àbábọ̀ wí níbí. Bí ìmọ̀lẹ̀ wọn sì wá ní tán náà làkò wíwá sí. Torí tí ìmọ̀lẹ̀ wọn tán náà lẹ́kọ́ táwọn ẹni Ọlọ́run máa sùn. Alábàáyọ̀ ní nàṣọ láti báwo láti kí mo torí Ọlọ́run, báwo láti gbà wẹ́ torí Ọlọ́run, báwo láti sàṣàlátù torí Ọlọ́run, tí ò ní jẹ́ torí owó, tí ò ní jẹ́ torí ayé. Gbogbo màkàmá tọ́lọ́ bá fún wa, mọ̀nà sí tọ́lọ́ bá tó wá sí fún ayé. Ọjà lillahi rabbil alamin la sharika lahu.
وبذلك أمرت وأنا أول المسلمين.
Al-Khullatu al-Ibrahimiyya tọ́lọ̀ mọ́ Ibrahim oyè náà pọ̀. Òun náà ní kólà táàkùn ní Khalil. Òun náà ní ìmáàmù àgbà àkọ́kọ́ ìmáàmù náà Qur'an ní jáde nígbà tí nẹ́sì ìmáàmù. Òun náà tó wá ní Al-Wafa Ibrahim alladhi waffa. Ó gbé àdéhùn Ọlọ́run. Ẹ láwọn jàmáà káwọn náà àwọn náà sì rí àdéhùn Ọlọ́run pé ọmọ tí ó ti tọrọ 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 láì máa yọ ọdún, láì máa yọ ìgbà tí òbí ní wọn 90 something years. Tíra ní 95 go to 100 kó tó wá Ismaila bí àwọn akọ́lọ̀ pa. Òun náà ni wọ́n bẹ́ẹ̀ bí wọ́n máa bẹ́ẹ̀ bí lọ́wọ́ lọ́la ní sìkìlá tó máa lọ ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀. Alladhi waffa, al-wafa wà nínú ogun wà ní Ibrahim. Al-wafa náà ni bàbá wa náà láti náà mú dání. Lẹ́yìn wọn fi bàjẹ́ ẹwọlé yìí sí ẹwọlé Ọlọ́run wọn kó kalẹ̀. Al-wafa yìí náà wà ní gbogbo àwọn ẹni ọlọ́pàá kan dúró sí. Ǹjẹ́ àwọn ọmọ tí ó kù sí ní alẹ́ sí wàfáwò yìí bá báyìí? Ǹjẹ́ alẹ́ sí sàlátù wà lillah? Káàlẹ́ sàzíkiri wà Ìyàwó sẹ́rú ọkọ ẹ̀ ìsọ́bìrì wal amánà pẹ̀lú sùúrù àti ìfọkàntán. Nígbà táwọn Ibrahim ṣe é dé kó láti ní ilẹ̀ Kànáà yìí náà. Tọ́wọ́ bọ́ sílẹ̀ ìjà àwọn bàbá tó kọ́ wa náà ní o tàbájíta. Ọwọ́ adé ìkànnì ọ̀lẹ́ Lárúbáwá. Ọba Lárúbáwá kan tó kún tiẹ̀ ìgbà báyàwó yàwó ni. Hájára sì yá yìí pọ̀. Gẹ́gẹ́ bí gbogbo àwọn sàlàtì tí yá yìí sàlàtì yá sí. Àti gbogbo àwọn ọmọ mùsùlùmí tá a yá yìí lónìí tá a fi yá yìí wá lọ́lọ́mọ tá a fi ṣe. Àtọkùnrin wa lóbìnrin wa. Òun tó náà máa tó náà fi yá yìí òun ṣe. Yá yìí Hájára tó náà. Àlejò ayé wa kó wípé ọba táwọn gbà rẹ̀ kọjá yìí o kì í máa gbà yàwó yàwó ni o. Ọgbọ́n mi wọ́n wá dá ẹnìkan tó ní náà ní ìsọ̀rọ̀. Ọwọ́ adógún ọwọ́ àgbè sínú àpò. Ó kèsì rà fún mi àbí kẹ́tẹ́kẹ́tẹ́ láti kọjá kòkè. Wọ́n ti wá dé ọkùnrin tí àwọn immigration alájú pè custom officer tí wọ́n máa yẹ nǹkan wò. Kí ló gbé síbí ọ̀rẹ́ mú ni? Irú ẹ̀rọ wọlé mẹ́mẹ́ nígbà wọ́n tu wò ó níyàwó. Ìyá ni tó ṣe bẹ́ẹ̀ dàpọ̀ pàtàkì pé tábà kọjá ní àyè ọba yìí fẹ́ràn ọmọ gbàgbó nìkan ibi tó déwájú ọba lọ́ba bá sí ìyàwó ìyàwó rẹ̀ yá yìí púpọ̀ wọ́n fi sílé. Ọ̀kẹ́kẹ́ mi mo fẹ́ lọ náà ní kí ẹ̀yà ẹjọ́ màmá àbúrò màmá ẹbí màmá àtọmọ ọmọ. Irú àjọfáwọn ni ìgbé àdéhùn tí Hájára sí bá ní Ibrahim àti ìsọ̀tàmánà. Òun ní mú yẹn jèrè ọmọ ní ẹ̀ bá jìyà ọkọ á wá jèrè ọmọ. Àbí tó lóun ní jìyà ọkọ tó àlọ́ Ọlọ́run ló lè fi jèrè ọmọ. Ọ̀pọ̀ obìnrin ọ̀fẹ́ jìyà ọkọ mọ́. Kájà àwọn ìyá wa iṣẹ́ sùúrù kìí tiẹ̀ ní àlẹ́ bí màtá màtá. Ànábì Ibrahim ti bá ìyàwó ẹ̀. Wọ́n làwọn mọ̀ lọ́dọ̀ wa, wọ́n mọ̀ lọ́dọ̀ wa. Obìnrin náà lè kàkà ilé ìwà kó tí ń bọ̀ ẹ̀jù sílé. Ńbọ̀ ọ̀dàlẹ̀ ọba fẹ́ bá ti sáà ní. Ọba bá wọlé. Ọkọ̀ báyà wà ní Ibrahim. Wọ́n ti máa ní Ibrahim àti bọ́bá ní lọ́wọ́ máa lọ bó sì lọ́wọ́ lọ́wọ́. Nígbà gbà lọ́wọ́ ẹ̀ láti ọ̀dà bíi kí olówó kan ó yá wá bá àdìsí mi. Táà ó sì lówó lọ́wọ́. Tọmọ tí ó lówó lọ́wọ́. Àbí kí olówó kan ó rí ìyàwó tálíkà kan. Gọ́ọ̀mẹ́ntì àbálẹ̀. Gómìnà náà bá lè ṣe sùúrù yóò lè ṣe sùúrù kọ́ máa gbọ́. Ọlọ́pàá lọ́ba bá wọlé lọ nàná Hájára. Tọ́ nínú kò ní tó ti délé ọlá báyìí, ó ti délé ọlá. Máa gbádùn lókù. Kí ni ṣe sáà ní pẹ̀lú rẹ? Nàná Hájára ní àwọn ìṣe lẹ́nu ọ̀ràn wa. Ìran mímọ́ ìran wa, ọkọ mi ẹni Ọlọ́run ni. Mo ti sọ fún pé èmi rí ẹlòmíì lẹ́yìn rẹ̀. Ọba náà fi tèmi kọ́. Àyíká nǹkan tì. Nítorí ọba fẹ́ ni owí, bí lè lọ́wọ́ fẹ́ mọ́kọ̀ ọkọ. Èyí tó fi rìn kí pẹ̀lú ọkọ rẹ bí ẹran jẹ bẹ́ẹ̀ yìí, ó ti dé bí ó ti da ọkọ nù. Wọ́n àwọn bá ní ṣe kọ́kọ́ rẹ náà bá sì mú àwọn ọ̀jáde mú ní ìmọ̀. يا رحم الأموات ورحم الأحياء ارحم علي
يا رحيم الأموات ورحيم الأحياء ارحم علينا
Kọ̀sídà yẹn ká máa fi ṣe bábí ayé aláyé kọ̀ọ̀kan. Mo gbé mẹ́ẹ̀ẹ́dọ́gbà ní ẹnu sọ́dọ̀ Rahman bẹ́ẹ̀ ti kọ́ wa. Bọ́lá bá sọ̀rọ̀ kan tó bá dé kókó àti fàbí ayé aláyé. Bí kọ̀ọ̀kan. Bọ́lá bí bá ké màmá náà ni bọ́lá bá fi kọ̀. Náà ni ọba bá ní àbá fà ọ̀rọ̀ yìí gùn. Ọba wa ní pé obìnrin yìí ọ̀fẹ́ gbà. Ẹ̀yin abẹ́ pàtàkì wa tàbúrò wa àtìyàwó wa. Ǹjẹ́ wọ́n ti ẹ̀bẹ̀ yìí tó wà kẹ́ tó pé Ọlọ́run gbàdúrà dé àti jí àyè náà ti pẹ́. Gbogbo ọmọdé lọ léèwé nìkan ní rán àdábẹ́ àdásọ̀ ẹni tí aláàánú ló lé yìí ìmọ̀ irú àdúrà kóbìnrin ọba ní ọkọ̀ kọ́mọ bọ́ọ̀lù tó wọ́n aláàánú. Kí ni tiwọn aláàánú? Ẹ̀mí yóò kú ẹ̀. Ìyá wa ní máa yọ ọ̀tọ̀ aláàánú àbòsí, ọ̀tọ̀ aláàánú jàmbá. Tọ́ba ní wọ́n fẹ́ dáká alẹ́ tí wọ́n ti bí mi.
Sàlùwàlá àní kí ní kàtà àwọn ọ̀dọ́ bá fẹ́ ṣe jìmọ̀ wò èmi àtọkọ mi ọwọ́ sàlùwàlá ọwọ́ sọ fún Ọlọ́run pé báyìí pé wọ́n lọ́ba tó lò, wọ́n lọ́ba tó nílẹ̀, wọ́n ló lọ̀tún, ìwọ́n ló lòsì, ìwọ́n ló níwájú, ìwọ́n ló lẹ́yìn, má jẹ́ kí èyí o má jẹ́ orí sí bá. Àti gbogbo bá ní ṣe oúnjẹ máa fọ̀kẹ́sọ̀fọ̀ wọ́n ala Ibrahim alẹ́kọ̀ọ́yìnbá Ọlọ́run fi gàgá àná Ibrahim níbi táwa lọ́run tó ti ní fanáwó fìlà ó ti tán sára Ọlọ́run tó sọ pé inna salati.
ونسكي ومحياي ومماتي ومماتي لله رب العالمين.
Jẹ́mọ́ bàbá lè tara Ọlọ́run tá a sí náà láàbọ̀ bilkulliya, tá a sí lọ́wọ́ biljuz'iyya, tá a fi ìdájẹ́ ara sí lọ́wọ́, ìdájẹ́ ọkàn sí lọ́wọ́, Ọlọ́run náà fún wa ní gbogbo tá a fẹ́ ojú káwa ní. Alẹ́ Ibrahim Ọlọ́run sí gàgà fún ní wọ́n á ìyàwó rẹ̀ lọ́dọ̀ ọba ntọ́ba ọba fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ìyàwó wa sọ fún Ọlọ́run pé mẹ́jọ lọ́dọ̀ mi. Ìgbà tó bá náà pé gèdè ọ̀pọ̀ fọ̀ ó kí ìyàwó ní Ibrahim ọlẹ́ tipátipá náà ni wọ́n sùn bá mu. Ní bá ń gbọ́n ní kásáré orí ṣe kankan mọ́. Ó sì lẹ́lẹ́ kìíní a irú kí eléyìí tó fún wọlé tó tó lọ tún ra mú. Obìnrin tó bá jẹ́ obìnrin ẹni Ọlọ́run kò sí jọ́ níbi ìdààmú rẹ̀ ní Ọlọ́run ní ẹni Ọlọ́run yóò tó mọ̀ pé tí mo fẹ́ ṣe mo fẹ́ tó tọkọ mi. Owó ò ní dààmú ẹ̀, òsì ò ní dààmú ẹ̀, àìbẹ̀ ìbẹ̀rù kan ò ní dààmú ẹ̀. Alá inna awliya Allahi la khawfun alayhim. Lọ́ba bá tó lọ tún wa mú. Bí nínú wa tún wa lọ́wọ́ ní àbíkọ̀ ọba gbé góòlù oníyebíye, fàdákà, owó ìjà. Ó ní wọn ọ̀tọ́ ọmọ ọmọbìnrin kìíní ó ti di tiẹ̀ jẹ́ ní ṣe pẹ̀lú rẹ̀ wọ́n àlóyè ẹ̀kan. Tọ́wọ́n bá yá nínú òsì náà dá wọn sí nínú àdánwò làwọn àmàdánwò àtòsí ni ó pé wọn lọ́dọ̀ Ọlọ́run kó wọn kọ́ sí pàṣán lọ. Ẹgbọ́n lọ tóbi lọ. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ mímẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún ọ náà. Lọ́ba bá ní lọ́ba débẹ̀ ni òun mú lágbára. Bó ti wá rí bẹ́ẹ̀ ọba ti sùkúrú rẹ̀. Ọ̀nà lágbára ní wọ́n á bẹ nàná ájá pé kọ́dà kọ́ yọ̀ọ̀dà ó fi múlẹ̀ bóyá fi mú tó lọ́dọ̀ rẹ̀ mọ́. Nàná ájá làwọn sọ pé tọ́ ọba tún dìde fọwọ́ kàn mí ọ̀nà ìyá mi o. Ọ̀nà ìyá mi o. Ẹ wo àfáwò tí ọmọkùnrin yìí ṣe fi sáà mùsùlùmí lásìkò tára ní ìtúwàbù ní tíwàbọ̀ láti lè kàní àníyí wọn délẹ̀ ìjà òsì ní àìríjẹ́ nínú ní dáwà ní wọn bá lọ jihad ní wọn bá lọ. Tí àwọn afẹ́ àbá gómìnà ọ̀fẹ́ olówó kàbí fẹ́ lálùkà kan ó tún máa ṣe jàmbá lábẹ́ ìyá wa yóò ṣe bẹ́ẹ̀ ìyá wa ní ìmọ̀lá. Lọ́ba bá ní àṣeyàn báyìí bẹ́ẹ̀ lábẹ́ sọ́nà. Pẹ̀lú òkú Ọlọ́run ṣe àdéhùn òun ní fọwọ́ kan ọmọ wọn dà ọlọ́lá. Àwa tó gbogbo àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ jọ. Irú tó ń rí òun rí ẹ̀rí. Tá a fọlá dẹ́rùbọ̀ ọ́, tá a sì fògùn dẹ́rùbọ̀ ọ́, tá a fi kú dẹ́rùbọ̀ ọ́ pápá ọ́, ọmọbìnrin yìí ọgbà ọ́, ẹ lọ gbé ọkọ rẹ̀ wá. Wọ́n á wọ́n kẹ́lẹ́ Ibrahim ní àti gbogbo ẹ̀ lẹ́nu Ibrahim ní ọ̀dọ́ Ọlọ́run sí kásàbí fún. Bí yàrá ti tán sọ́dọ̀ Ọlọ́run tí ń bẹ́ yàrá kejì ọmọ rí. Láì wọ́jú. Ìdí ń bẹ́ yàrá kẹta ọmọ rí. Láì wọ́jú. Gbogbo Ọlọ́run sì fún ọ. Nítorí pé ọ̀nà ti tán sí tọ́ba ti gbé sọ̀láàtì lillah, àyàtì lillah, mamati lillah, máàlì lillah, àhàlì lillah, lórí lillah.
وإن صلاتي ونسكي ومحياي ومماتي ومماتي لله رب العالمين.
La sharika lahu. Wọ́n fi nǹkan mí kún ní o, ẹ̀sẹ̀ kékeré àwọn ta
وبذلك
Púpọ̀ nínú obìnrin tí mo ti kà ní ìmọ̀ ní ọba náà lórí gbogbo ẹ̀ lọ́sọ̀. Mọ̀ àkọ́dà mọ́ lọ lọ agbára fún un. Àmọ́ ọmọbìnrin mọ̀ ọmọ tó ṣe ń bomi pawọ́ bomi pàṣẹ tó bá kọjú òkè ìdààmú bá bá mi ní ojú ẹ̀ mọ́. Ìyàwó lọ fẹ́ wá fẹ́ dáàsì rẹ kí n ṣe eré fún ọkọ wa lọ mú nàná. Ẹ̀ sáárátà ni sáárátà àkọ́kọ́ ṣètàlù tí máa ṣe nù. Sáárátà nìyálé lọ́wọ́ lọ mú nàná hájára. Ń gbé ọmọ yìí bá tẹ̀ sí ìbímọ. Ìwọ àti Ibrahim, ìwọ Ibrahim àti ìyàwó rẹ̀ sí ìbímọ. Ń wà fún yín ọmọ yìí fẹ́ máa rí ránṣẹ́. Gbogbo góòlù tí mo lé ní òun yìí. Owó tí mo lé ní òun yìí. Aṣọ òun yìí. Àwọn ẹran ẹran sí ẹran lọ ẹran yìí sójà ìbá sìn wọ́n kọjá àlù. Wọ́n jẹ́ pé torí owó tí ìyá yìí sá fún, wọn fẹ́ jẹ haramu, owó náà padà di tiẹ̀ ní lọ́nà àlàyé. Aṣọ tí ọ̀fẹ́ gbà lọ́nà haramu, ó padà di tiẹ̀ ní lọ́nà àlàyé. Góòlù tí ọ̀fẹ́ gbà lọ́nà haramu, ó padà di tiẹ̀ ní lọ́nà àlàyé. Gbogbo wa ta ìdòwò mílíọ̀nù àti tí ó máa gbọ́ wa. Ibikíbi tọ́lọ́ bá tó wá sí ẹ̀dá kò fi Ọlọ́run, ẹ̀já bẹ̀rẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Kọ́dà àwọn ọmọ kí kọ́dà àwọn àfa, kọ́dà mínísítà wa tó wá ní òkú, kọ́dà àwọn ọmọ justice kan bẹ àfa náà ni. Gbogbo wa ẹ̀kọ́ tọ́lọ́ bá ní àdìmú. Fún bàbá mi, fún bàbá tọ́lọ́ ní kí bàbá dáṣà tí ó ní kó dìmú. Ẹ wọ́n ti ṣe kọ́lọ̀ táwọn náà kígbe sàláàtì wọ́tẹ̀sí lé
على
Bàbá fi ájára fún Sárátà ọmọ ìjọ ọmọ ọ̀dọ̀. Ẹ wá wo àmánà tí Sárátà náà tún ṣe lẹ́yìn àmánà tó kọ̀ pa ọkùnrin ní pọ̀pọ̀pọ̀ ẹ̀. Ọwọ́ àdìgbò ọjọ́ lọ fóun, bóyá kò lè bímọ mọ́, àwọn sọ fọ́kọ rẹ̀. Ìyá Ibrahim, Zawiyi Hajara, so Zawiyi Hajara, so ìyá Hajara, bóyá ọ̀rọ̀ ń bẹ̀, bóyá ọ̀rọ̀ ń bẹ̀. Tọ́, àwọn ẹ̀rọ mi sọ yọ̀dá, ọ̀yọ̀dá ló yọ̀dá, wà bá láti fẹ́. Wọ́n fẹ́ bó ti yẹ jẹ́ pé ọ̀bí àtòlè sàníyà, ọ̀tọ̀bí àtòlè bàṣàríyà tí ò lè má ṣẹlẹ̀ láàrin ọkùnrin sóbìnrin àti láàrin obìnrin sóbìnrin tá à ń pè lówó. Ọ̀padà wáyé àwọn olórí ọ̀fẹ́ sẹ́yìn àwọn ìyókù sẹ́yìn sọ pé ọkùnrin ọ̀fẹ́ bìnrin kan. Tọ́ ẹja lé yòókù wọn bẹ́ẹ̀. Bàbá tó ń lọ sí mo rò pé bàbá ìyá ó lo ogún lọ́dọ̀ bàbá. Ọkọ̀ díẹ̀. Ìmánì kan làwọn ṣe fún ara tí ó fi ní fún lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìyá wa tó wá bẹ̀ àtàntí wa àtàkùrọ̀ wa àtọmọ wa. Ẹjẹ́ àgbà fọlọ́fọlọ́ bá ti tó ìgbésí ayé fún wa lọ́dọ̀ ọkọ wa. Ní wọ́n fẹ́ Ájára. Ńgbà wọn fẹ́ Ájára, Ájára di ìyàwó. Gẹ́gẹ́ bá a ti mọ̀, à ń tó kí ó tọ̀ ni. Lọ́ba di gbígbà. Àjọ wọn wọlé òde pẹ̀lú ọmọ yìí náà nù. Ọdẹ kọlà sí lẹ́fẹ̀ẹ́. Ọdẹ sùn kan máa létí. Ọdẹ sùn kan máa lọ́wọ́. Ọdẹ sùn kan máa lọ́rùn. Ẹ̀sùn máa lẹ́sẹ̀ kó lè máa hàn pé ẹrú ni. Gbogbo nàná mo ti wá bọ́ sọ́dọ̀ Ajára báyìí. Àmánà tí Sárátà ní fọ́kọ ẹ̀ tó fi bọ́ lọ́dọ̀ ọba. Ájára tó jọmọ ọ̀dọ̀ náà tó wá ní gbogbo àwọn ọba jẹ́ ọmọdé tá à ń bẹ lọ́dọ̀ ọ̀gá àbí tá à ń bẹ lọ́dọ̀ tá a jẹ́ àwọn kékeré ẹjẹ́ sàmánà. Bí ìyáálé wa bá dà wá láàmú, òbí àwọn kìí dà lọ. Ìdààmú tí Ájára padà fún tí Sárátà padà fún Ájára tá a bá dà lẹ́ ní ọgbà ọwọ́ àdì ọwọ́ àdọ́lá ọwọ́ àtẹ̀lé fún. So nǹkan máa létí òun ló di akíní. So nǹkan máa lọ́rùn òun ló di. So nǹkan máa lápá òun ló tẹ̀lé. So nǹkan máa lẹ́sẹ̀ òun ló di ẹ̀yẹ yìí. Ọdẹ ẹrú nímú káfíńmà yìí pé ẹrú ni òun ló di wà lóhùn lónìí. Gbogbo ìyàlẹ́ bá jẹ lónìí ọ̀rọ̀ rẹ yóò dà lọ́la. Bàbá wa jẹ́ àpáàdìsí ta ni wọ́n kígbe. Mìíràn táwọn èèyàn wà lónìí lánàá tí wọ́n lọ àbálẹ̀ ní wọ́n tún padà sí Mìíràn lọ́la. Táwọn náà ló kó fi tẹ̀ ìṣe pé Ájára ni. Ájára lọ padà wá fún lọ́mọ ó fún ní Ismail. Ọlọ́run wa ní.
Pa ọmọ rẹ̀ Ismail fún mi. Ànábì Ibrahim wa sọ fún Hájára pé ọjọ́ ìmọ̀ pé Ọlọ́run ní kí n pa ọmọ rẹ̀, ọmọ kan náà tàbí. Hájára wa ní àtẹ̀yìn àtọmọdá ní wọn náà sẹ́yìn ìyá wa lè gbà bẹ́ẹ̀ kọ́kọ́ yín. Ìgbé à sẹ́yìn pé kankan lù mí. Bẹ́ẹ̀ bá fún mi kò mí o, ọ̀kan náà tàbí. À bàbá wa tó máa ń kọ́ta lórí láti pín gàrí rè. Yàrá ìmọ̀lá àmọ́ wa. Pé àyà àdìmọ̀ pẹ̀lú bàbá wa ṣerú, wọ́n wá jà wọ́n jà wọ́n débi tí àjà wò lọ́kàn. Bàbá ní kí àwọn fẹ́ jẹ́ ìsáàbù.
Àwọn bàbá wa bí wọ́n níbi tí a dé fún màmá wa, wọ́n níbi tí a dé fún wa. Wọ́n ládùúgbò àtẹ̀sí fún àwọn màmá wa tí wọ́n wá sí fún wọn sí i. Gbogbo ọdún bá jọ wọn sùúrù yá yìí àti gbogbo àwọn atájọ́ wọn sàláàtì. Wọ́n ní 1,000 yìí àwọn fẹ́ kójú sùn kárí gbogbo tí gbogbo alákòókò bàbá wa náírà ₦1,000. Wọ́n bá àwọn parí wá sí nínú òdòdó náà àgbà pẹ̀lú farabalẹ̀. Bí àwọn bàbá ní tí ń dunnú ọkàn tí ìyá wa tí wọ́n lọ lé ìgbéyàwó dáadáa ní fáwọn wọ́n tún jọ máa fún àwọn òṣèlú tàwọn ọgbà ìyàwó náà. Wọ́n nílò àwọn yìí. Tọ́ wọ́n ní láti bàbá ṣe àbájá wọ́n ti bá ń ṣe àwọn èèyàn kọ́ lọ́wọ́ àwọn ọ̀pẹ́ ọ̀pọ̀ àwọn tí ẹ lọ.
Bátìrì ti kú, wọ́n bátìrì wá tí wà sí lọ́wọ́.
Wọ́n ní kìíní yìí kò ní láyé tabaka tí wọ́n ti wá sí òkè.
Èmi wọ́n á yá kámẹ́rà nípa ń sọ̀rọ̀.
Wọ́n jẹ́ láti
Bí ìyàwó ti lọ ní ṣáájú bàbá